TV àtúngbé tuntun dé.
Èrò aráyé lónìí.
Bóun bá yọ lókè àkàtàrí àtúndé o.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi láti inú ìwé ìròyìn.
Èrò aráyé lónìí.
Làwọn ará ìlú ń sọ èrò sí lóríṣiríṣi.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi káàkiri àgbáyé.
Èrò aráyé lónìí.
Ah, ó tún ti yá o, kájọ gbádùn ètò yẹn ó yá.
Èrò aráyé lónìí. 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 Èrò aráyé lónìí.
Ẹ jẹ́ tún máa kí wa o káàkiri àgbáyé wípé a tún kàbọ̀ bó láti ẹ̀jẹ̀ kọ́kọ́ kíra wa náà, ṣé sí orí ètò ni àbí sínú ọdún tuntun?
Méjèèjì, sínú ọdún tuntun.
Ká kọ́kọ́ kíra wa sínú ọdún tuntun.
Ẹ̀ á wà ṣẹ̀ṣẹ̀ kíra wa sínú ètò.
Mo dúpẹ́ Mo dúpẹ́ pé wọn náà tún make wọnú 2024 lẹ́yìn ògbólógbòó ọdún 2023 tó dúró rí tí gbogbo ẹ̀ ń jálura wọn lọ́tún lọ́sì.
Èmi náà yọ̀ fún ọ. Mo yọ̀ fún ọ pé wọn náà bá ṣe Ọdún lágbára.
Ká dúpẹ́ pé ayọ̀ ìdùnnú náà ni ó jálu àwa. Ká dúpẹ́ pé ire ó ń gorí ire náà ni. Ọdún 2024 náà la tún wá mú yìí. Mo wá kí gbogbo wa káàbọ̀ sínú ọdún ọ̀hún o, ọdún ayọ̀ tá a ti ń retí, ọdún ìdùnnú, ọdún ìgbélórísókè, ọdún ògo, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú wa, òun náà ló dé yìí o. Ọdún tá a kúrò ẹ̀ ní ìpele kan tá a bọ̀ sí ìpele míì. Mo tún kí wa káàbọ̀ sínú ọdún ọ̀hún o, tí ṣe ọdún 2024. Ah, tí wọ́n wá sọ pé nǹkan 24 tó lé, ọdún 2020 ó tún lé 24. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà 24 lóde ọ̀run náà, 24 náà tún ní 2000 náà tún lé. Kí Ọlọ́run ká dúpẹ́ náà ni pé ó tún jẹ́ kó ṣeé ṣe fún wa o, àtún balẹ̀ bàgẹ́ sínú ọdún ọ̀hún, ọdún 2024. Ah, ká dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run wípé èmi náà tún, ó tún ka èmi náà yẹ ẹ̀kún àwọn èèyàn tó tún mórí bọ́ sínú ọdún 2024, torí pé tá a bá ní àwò lóòótọ́, oríṣiríṣi òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Oríṣiríṣi lájọ làwọn èèyàn lájọ bẹ̀rẹ̀, lájọ wà àwọn èèyàn ọdún tó kọjá, ṣùgbọ́n àwọn dà lónìí. Ká dúpẹ́ tiwa pé a wà láyé, a wà láàyè.
Àwa ò kẹ̀dá jù wọ́n lọ.
Àdá jù wọ́n lọ. Ọlọ́run tó dá wa náà ló dá wọn. Orí ọ̀fẹ́ ni o. Ọlọ́run ọba, a dúpẹ́ wípé ẹ tún ṣe wọn. Ká tiẹ̀ wá ní àwò kó tó di pé àti ẹ̀ ká sinra wa ń gbẹ́rẹ̀ pàkọ́. Ọdún 2023, oríṣiríṣi ló ṣẹlẹ̀ ńbẹ̀. Tábà ní àwọn ọ̀ka méní méjì, àwọn nǹkan mọ̀ ṣẹlẹ̀ o. Ǹjẹ́ o ti ẹ̀ rántí bá ṣe bẹ̀rẹ̀ ọdún ọ̀hún gan? Àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú no cash ni, táwọn fowó rówó, táwọn fi 1,000, táwọn fi 2,000 ra 5,000, táà sì ní téyàn ò sì ní mọ téyàn ó ṣe.
Ó sì nílé
Oríṣiríṣi náà ló ń ṣẹlẹ̀. Ọdún náà la dìbò tá a láàrẹ tuntun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń nírètí pé nǹkan ò dá ẹnu ẹ̀ náà láti wá báyìí o. Ẹ̀yin adarí wa lórílẹ̀-èdè yìí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè wá nǹkan ṣe sí i. Gbogbo ẹ̀ náà ó ṣẹlẹ̀. Ọdún náà láti rí Hilda Baci, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, tó náà tún bírèkì rẹ́kọ̀dù pé gẹ́gẹ́ bí ẹni tí ó dáná ọlọ́gbọ̀nràn jùlọ. N ò Hilda Baci, ṣé àbí wọ̀ rántí? Oríṣiríṣi náà ló ṣẹlẹ̀ nínú ọdún ọ̀hún. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rántí nínú ọdún ọ̀hún? Ká dúpẹ́ o. Ọdún ọ̀hún náà a tún pàdánù àwọn èèkàn kan láwùjọ, àwọn olóṣèlú, gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú àti Galina Abba ti ṣe adarí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ, ṣùgbọ́n a ní mẹ́nubà lérèfé. Gbogbo ẹ̀ náà àfi ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba ní Èdùmàrè. Lágbo entertainment náà, lágbo òṣèlú, lẹ́kalẹ́ka, gbogbo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, ṣùgbọ́n tá a bá ní amẹ́nubà àti ẹ̀ní ráyè kàròyìn, even gan lọ́la gan àní ráyè kàròyìn ọ̀hún. Ṣùgbọ́n ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ó tún jẹ́ kó ṣeé ṣe fún wa o, ó tún kà wáyé àwa náà rí ta tún sọ pa àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Àwa ń dúpẹ́ báyìí o, ẹnu ọpẹ́ wa kò ní kan o. Ẹ má jẹ́ àṣà tó tónu kọjá ní tó yẹ ká ṣe. Àtún ẹja wọnú sùnmù ètò báyìí lọ́dọ̀ tèmi lónìí. Ó kọ mi, ìwọ ló rán létí
òjò.
Olúwaṣeun lórúkọ tí èmi ń jẹ́ o, Adéyẹ ló kọ fádà tèmi. Mo tún kí wa káàbọ̀ sí orí ètò Kókó inú ìwé ìròyìn fún tòní o. Èní náà ni ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2024. Àní mo wà ní báǹkì ń jẹta.
Ǹjẹ́
Àbí mo wà ní báǹkì ń jẹta, ǹjẹ́ kí n kọ déètì tí mo máa ń fìlì ní kínní Mo bá tún lọ kọ 2023. Ẹnìkan ló pàkíyèsí mi pé àbọ̀dá kí ẹ̀wọ̀ 2023 ṣẹ́fẹ́ dá wa padà sẹ́yìn ni, kí n tó rántí pé a mà ti change kàlẹ́ndà ní orílẹ̀-èdè yìí o. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Elédùmarè. Ìwé ìròyìn New Telegraph wà lọ́dọ̀ mi ń bí.
Jẹ́mi náà dárúkọ mi kó o tó sá.
Wọ́n bínú, wọ́n bínú, ó ṣe mí gàlégàlé ni.
Orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ẹ káàbọ̀ sí orí ètò Kókó Inú Ìwé Ìròyìn.
Inú ìwé ìròyìn New Telegraph, mo ní ìwé ìròyìn New Telegraph lọ́dọ̀ mi lónìí. Bákan náà mo tún ní ìwé ìròyìn Nigerian Tribune. Àwọn kókó tó ṣúyọ náà ni àmọ́ tún jẹ́ kẹ́ gbọ́ bí ó ṣe ń lọ nínú àwọn ìwé ìròyìn ọ̀hún láàárọ̀ òní o. Bóyá ká kúkú bẹ̀rẹ̀ báyìí. Nínú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní, ọjọ́ 4 oṣù kínní ọdún 2024, àti kò falẹ̀ ìfà ti fẹ́ mọ̀ ṣe, mo tún ti fẹ́ mọ̀, yóò pẹ́ kó tó mọ́ra náà. Àkọlé kan gbàgàdà gbàgàdà tí ó wà ní ojú ewé ìwé ìròyìn New Telegraph tí mo tajú kán rí, òun náà ní ibi tí ẹgbẹ́ Trade Union Congress, ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí, níbi tí wọ́n ti ń sọ pé gbogbo tí wọ́n gbé kalẹ̀ sínú àbá ètò ìṣúná ọdún 2024 tó wà tí àwọn tí ó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní gbogbo tí ó wà bẹ́ẹ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ pìyàmọ́ rẹ̀ fún àwọn tí wọ́n ti rí jájẹ, àwọn tí wọ́n jẹ́ bí adarí lórílẹ̀‐èdè yìí. Ó ní àwọn ní kíní ọ̀hún yóò gbè. Nínú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní náà ni mo ti rí àkọlé ọ̀hún o láàárọ̀ òní.
Ìwé ìròyìn Blueprint àti Vanguard òun lèmi bá òun ni mo kó wá sóde lónìí. Ìwé ìròyìn Blueprint òun ni mo ti máa bẹ̀rẹ̀ ìròyìn ti tọ̀dọ̀ mi. Wọ́n ṣekú pa imam, ọlọ́kadà àti àwọn mẹ́fà mìíràn ní ìpínlẹ̀ Plateau. Wọ́n jí àwọn ọlọ́kọ̀ èrò lọ ní másosẹ̀ Gusau sí Sokoto. Ọlọ́run ṣàánú wa ní ìpínlẹ̀ Plateau yìí o.
Àmín Ọlọ́run. Kọ́lọ́run ṣàánú wa náà ni o. Wọ́n ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ìtàn lè kán Nínú ìwé ìròyìn New Telegraph náà ni mo tún ti rí àkọlé eléyìí o.
lè kánná.
Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n tún ń sọ̀rọ̀ yìí o lórí ọ̀rọ̀ gbèsè náà ní bí a ṣe sọ̀rọ̀ lórí àbá ètò ìṣúná, àtúnika bọ́ sí ibi tí ó tún ní ṣe pẹ̀lú gbèsè. Ọbásanjọ́ sọ̀rọ̀ o, ó ní àwọn ìran tí wọ́n ń bọ̀ lórílẹ̀‐èdè yìí pé àwọn ni ó ṣeé ṣe òkú jẹ́ pé àwọn ni wọ́n san àwọn àjẹ́lẹ̀ gbèsè tí à ń jẹ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní ni mo ti rí àkọlé ọ̀hún o.
Àwa ò ní aáwọ̀ pẹ̀lú àwọn alágbàtà epo lórí iye tí wọ́n fẹ́ máa ta epo, NNPC, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀.
Bákan náà, lórí ọ̀rọ̀ NNPC náà ni ìròyìn ilé náà ló tún dálé lórí o. Níbẹ̀ náà ni iléeṣẹ́ tí ó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí ní Nigeria National Petroleum Corporation, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé àwọn ò ní ètò kankan wípé àwọn fẹ́ fi owó lé owó epo tí à ń rà lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí ò ní epo pẹtiró. NNPCL ni wọ́n ń fi àrídájú yìí ni wọ́n ń fi hàn àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà o. Nínú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní ni mo ti rí àkọlé ọ̀hún láàárọ̀ òní.
Ìròyìn eléyìí ó ti mẹ́nu bà lẹ́ẹ̀kan, ṣùgbọ́n èmi náà kò ní ṣàì mẹ́nu bà nínú ìwé ìròyìn Blueprint. Wọ́n ní Ọbásanjọ́ ní àwọn ìran tó ń bọ̀ ni yóò san gbèsè èyí tí Nàìjíríà tí ó jẹ.
Àfa sọ̀rọ̀ òjókù. Bákan náà, nínú ìwé ìròyìn New Telegraph ọ̀hún ni mo tún ti rí àkọlé ìròyìn kan bẹ̀ o, níbi tí wọ́n ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe máa san owó fún àwọn bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe máa ṣètò ìṣúná owó nínú ọdún tí a wà yìí náà ni o, níbi tí wọ́n ti sọ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti gbé gbèdéke àwọn owó kan sílẹ̀ tí wọ́n gbọ́dọ̀ pa wọlé o ní àwọn iléeṣẹ́ ìjọba, ní àwọn ministries, department and agencies, àwọn iléeṣẹ́ ìjọba ní ẹ̀ka-lẹ́ka àti lájọ-lájọ o, níbi tí wọ́n ti gbé ìlànà owó tuntun kan tí wọ́n máa pa wọlé sílẹ̀ fún wọn. Nínú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní ni mo ti rí àkọlé ọ̀hún láàárọ̀ òní.
Àdó olóró tó bú ní Iran pa ènìyàn 183.
Inú ìwé ìròyìn New Telegraph náà ni mo ti rí eléyìí o, níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa náírà wa. Wọ́n ní ó tún ti dọ̀bálẹ̀ bó ṣe máa ń ṣe bí ìṣe rẹ̀ o ní ọjà àgbáyé o, pé báyìí náírà kan sí dọ́là ilẹ̀ òkèrè 1,000 ó lé náírà 37 ní ₦1,035 ni wọ́n sọ pé ó jẹ́ ní ọjà àgbáyé báyìí. Inú ìwé ìròyìn New Telegraph ni mo ti rí àkọlé ọ̀hún.
Èyí tèmi fi máa kádìí ìwé ìròyìn Blueprint. Wọ́n ní ọwọ́ Hisbah ti ìpínlẹ̀ Kano ni ó ti tẹ ọkọ̀ àjàgbé kan èyí tó gbé ọtí tó lé ní ẹgbẹ̀rún lọ́nà mẹ́rìnlé.
Lógún.
Ah, wọn ò fẹ́ kán ṣayé ń bẹ̀
Wọn ò fẹ́ o. Wọn ò fẹ́ o.
Bákan náà, wọ́n ní Magnus Abe tí í ṣe, bóyá Abe sí ní Abe, ẹ jẹ́ kí mi ó pè lábe, tí ń ṣe senator ńgbà kan rí, tí ó ń ṣojú ìjọ tí ó ń ṣojú ẹkùn South East ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní lẹ́yìn tí èròǹgbà rẹ̀ láti díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú SDP tí ó forí ṣánpọ̀n, wọ́n ní ó ti di áńgárá rẹ̀, ó ti padà sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress báyìí. Inú ìwé ìròyìn New Telegraph ni mo ti rí àkọlé ọ̀hún o láàárọ̀ òní. Ó ti tán lọ́dọ̀ tiẹ̀ nínú ìwé ìròyìn. Ẹ jẹ́ kẹ́mi ó bẹ̀rẹ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní o. Bákan náà ni ìròyìn kan náà tá a ti kà nínú ìwé ìròyìn New Telegraph náà ni àwọn náà fi ṣe àkọlé gbàgàdà gbàgàdà ní tiwọn, níbi tí ẹgbẹ́ TUC, Trade Union Congress, táwọn náà ti ń sọ̀rọ̀ pé àbá ètò ìṣúná ọdún 2024 yìí, àníṣe wọ́n gbé kalẹ̀ fún àwọn tí wọ́n wà tí wọ́n jẹ́ bí adarí lórílẹ̀‐èdè yìí ò ní o. Ìwé ìròyìn Nigerian Tribune ni ó kọ ìròyìn ọ̀hún láàárọ̀ òní o.
Ìwé ìròyìn Vanguard òun ni èmi bọ́ sí báyìí. Wọ́n ní èmi ò lè bẹ̀bẹ̀ lórí àtìlẹ́yìn tí mo ṣe fún àtúnyànsípò Dírí Jonathan, òun ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ọ̀hún o ni mo ti rí ìròyìn eléyìí. Ìpínlẹ̀ Ondo ni mo balẹ̀ sí, níbi tí wọ́n ti sọ pé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ní kí gbogbo àwọn alága afúnṣọ́ ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè, Local Government and Local Government Council Development Authority, ẹ pé kí wọ́n lọ rọ́kúnlé o di ọjọ́ míì ọjọ́ rẹ̀ o. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni ìròyìn eléyìí ló ti jáde láàárọ̀ òní.
Ẹgbẹ́ TUC ni wọ́n sọ fún ìjọba àpapọ̀ pé ẹ fi òpin sí ọ̀wọ́n gógó owó náírà àti bí ó ṣe ń fi ojoojúmọ́ bàjẹ́ sí i.
Bákan náà, orílẹ̀-èdè Sierra Leone ni wọ́n sọ pé wọ́n ti pe ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè ọ̀hún, Koroma, wọ́n ti pè lẹ́jọ́ o látàrí bí wọ́n ṣe sọ pé ó ṣe ohun tí ó lòdì sí ìṣèjọba orílẹ̀-èdè ọ̀hún o, látàrí bí wọ́n ṣe sọ pé ó gbé ìgbésẹ̀ àti dìtẹ̀gbàjọba, ṣùgbọ́n tí kinní ọ̀hún tí ó forí ṣánpọ́n o. Ìròyìn kan náà tún wá wà lábẹ́ níbi tí wọ́n ti sọ pé àjọ ECOWAS wọ́n gbé lápá ìyànká wá sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí ni, kò ní dọ̀la. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ àkọlé ọ̀hún láàárọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà, níbi tí NNPC ti ń sọ̀rọ̀ wípé àwọn kò ní èròǹgbà láti fi kún owó epo.
Bákan náà, Fálànà sọ̀rọ̀ wípé ẹni tí ó bá ní àṣẹ àti gbé ohun ìjà lórílẹ̀‐èdè yìí o, irú onítọ̀hún ó lè ṣe bẹ́ẹ̀ o, kí ó gbé o, pé ní ìwọ̀n ìgbà tí èèyàn bá ti ní ìwé àṣẹ láti gbé ohun ìjà, wípé onítọ̀hún ó lè bear arms. Nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àkọlé ọ̀hún wà láàárọ̀ òní o.
Ìbẹ̀rùbojo gbalẹ̀ bí àwọn agbésùmọ̀mí ṣe ṣe ìkọlù nílùú Àbújá àti ní àwọn agbègbè kan ní àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà.
Bákan náà, wọ́n ní akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n sọ pé ó tún ti wẹ̀yán kọ̀ọ̀kan tí òun náà tún ti break Guinness World Record o, tí wọ́n sọ akẹ́kọ̀ọ́ wọn ní akẹ́kọ̀ọ́ nípa ẹ̀ka ya nǹkan ní Nigerian art student. Wọ́n ní òun náà tún wẹ̀ ó yán kọ̀ọ̀kan pẹ̀lú bí ó ṣe ṣe ètò káyà nǹkan kákùn kan fún wákàtí 100 gbáko. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí àkọlé ọ̀hún láàárọ̀ òní.
Èyí tí wọ́n fi máa kádìí nínú ìwé ìròyìn Vanguard ló ní akọ́nimọ̀ọ́gbá àkọ́kọ́ tó kó àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí tí ọjọ́ orí wọn kò ju 17 lọ, tí ó kó wọn sòdí lọ fún ife àgbáyé, Sebastian Broderick, jáde láyé ní ẹni ọdún 75.
Tó kò jẹ́ bí ó ti jẹ́ báyìí, ẹ ti gbọ́ àwọn kókó ìròyìn ọ̀hún. Àwa ní dá yín lágara, ẹ jẹ́ káwa náà wá gbomi là díẹ̀, ẹ jẹ́ ká ṣe gàyà díẹ̀ ká tó wá tún bọ́ sí abala táti máa ka kẹtẹpẹ rẹ̀ sí ń létí ní kọ̀ọ̀kan ìjèjì. À ń padà bọ̀.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó àrèrè pàkó yí bàbá mọ̀gánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùn sáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV.
Ẹ jẹ́ tún máa kí wa káàbọ̀ padà sí abala tí a ti máa ka kẹtẹpẹ ìròyìn ọ̀hún sí wa létí níkọ̀ọ̀kan èjèèjì. Jígí Alára náà ni ẹ wà o, ni ẹ ti ń gbádùn wa, ẹ ti ń gbádùn àwọn ètò lóríṣiríṣi. Àwa ń fi dá yín lójú wípé ọdún 2024 tí a wà yìí, ẹ láǹfààní àti gbádùn wa dáadáa síwájú àti síwájú sí pẹ̀lú àwọn ètò àtàtà tá a ti pèyàmọ̀ lóríṣiríṣi. Ẹ láǹfààní àti gbádùn wa dáadáa. Ìkan nínú àwọn ètò ọ̀hún náà rèé o, ètò kókó inú ìwé ìròyìn tí ó máa jáde sí etígbọ̀yìn lójoojúmọ́ níkànnì Jígí Alára. Ẹ̀yin náà wá láǹfààní o láti like, kẹ́ share, kẹ́ comment, kẹ́ subscribe sí ìkànnì yìí, kẹ́yìn náà darapọ̀ mọ́ ọkọ̀ ìtẹ̀síwájú wa níkànnì Jígí Alára Television Online. Ẹ jẹ́ n kọ́kọ́ mú kókó àkọ́kọ́ nínú ìwé ìròyìn New Telegraph tó jáde fún tòní, níbi tí wọ́n ti kọ àkọlé kan gbàgàdà gbàgàdà o nínú ìwé ìròyìn New Telegraph, níbi tí ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí, Trade Union Congress, tí wọ́n ń ṣe ọmọ ìyá ẹgbẹ́ NLC, Nigerian Labour Congress, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ pé àbá ètò ìṣúná ọdún 2024 tí wọ́n ti kọ, tí wọ́n ti pa, tí wọ́n ti dé yìí, wípé n táwọn rí sí ni wípé ohun tí wọ́n gbé kalẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ aláṣẹ, tí wọ́n jẹ́ apàṣẹ, tí wọ́n wà ní agbọ́n ní ìpàṣẹ ní orílẹ̀-èdè yìí nìkan ni o. Níbi tí wọ́n tún ti sọ̀rọ̀ síwájú sí o wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, wọ́n ní ó ń jàjàbọ́ àti móríbọ́ ni o. O tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé àwọn ń fẹ́ o kí ìjọba àpapọ̀, kí àsọyépọ̀ wà láàrin ìjọba àpapọ̀ àti àwọn ìjọba àbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí o. Wọ́n tún sọ̀rọ̀ síwájú sí o wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni a ti sọnù lórílẹ̀-èdè yìí tí ìbá ti gbé orílẹ̀-èdè yìí débi tí ó yẹ ká dé gan o. Wọ́n tún wá parí ọ̀rọ̀ wọn o wípé orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé orí àgbá ẹ̀tù ìbọn ni àjókòólé tí a bá tètè ṣe ohun tó yẹ ká ṣe o, tí a bá tètè fura ní orílẹ̀-èdè yìí o. Inú ìwé ìròyìn New Telegraph ni mo ti yán àwọn ìròyìn ọ̀hún lérèfé láàárọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard òun lèmi ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ní mi ò lè bẹ̀bẹ̀ nítorí àtìlẹ́yìn tí mo ṣe fún àtúnyànsípò Dírí Jonathan, òun ló sọ bẹ́ẹ̀. Ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Goodluck Jonathan, ti sọ pé òun kò jẹ́ ẹnikẹ́ni ní ẹ̀bẹ̀ tàbí àlàyé lórí àtìlẹ́yìn tí òun ṣe fún àtúnyànsípò gómìnà ìpínlẹ̀ Bayelsa, Sẹ́nẹ́tọ̀ Douye Diri, nínú oṣù kọkànlá ọdún 2023. Ó ní ohun tó dára ni pé gómìnà Diri rí àtìlẹ́yìn gbà lọ́dọ̀ àwọn ọ̀pọ̀ ènìyàn ní ìpínlẹ̀ Bayelsa láti máa bá iṣẹ́ rẹ̀ lọ. Dókítà Jonathan ló wá tẹ̀síwájú wípé èyí ní Dókítà Jonathan ló sọ èyí ní ọjọ́ Ìṣẹ́gun látàrí àbẹ̀wò ọdún èyí tí gómìnà náà tí ó ṣe sí ní ilé rẹ̀ ní Yenagoa tó jẹ́ olú ìlú fún ìpínlẹ̀ náà. Ìyàwó ààrẹ àná, Dame Patience Jonathan, náà wà níbẹ̀ láti gba gómìnà àti àwọn ènìyàn rẹ̀ lálejò. Ààrẹ ní ìgbà tí ìṣàkóso Dírí dé ìpínlẹ̀ Bayelsa, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n gbòde kan nípínlẹ̀ náà ló dínkù, pàápàá jùlọ ní Yenagoa. Kí ìlọsíwájú tó lè wà, a ní láti mójútó ètò ààbò kó lè dáadáa. Èyí yóò fún àwọn òǹdókòwò láàyè láti lè dá ilé iṣẹ́ sílẹ̀. Ó ní òun sì rí èyí nínú gómìnà ọ̀hún. Nínú ìdáhùn gómìnà náà, Dírí fi ìdùnnú rẹ̀ hàn sí ààrẹ tẹ́lẹ̀ fún àtìlẹ́yìn àti akitiyan rẹ̀ lórí òun tí ó mú kí ẹgbẹ́ PDP jáwé olúborí níbi ètò ìdìbò Èyí tí ó wáyé náà.
Olóyè Ọbásanjọ́ ló tún sọ̀rọ̀ nínú ìwé ìròyìn New Telegraph yìí o, níbi tí bàbá ti ń sọ wípé àwọn ìran tó ń bọ̀ ni wọ́n ń san àwọn àjẹsílẹ̀ gbèsè tí à ń jẹ lọ́wọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lọ́jọ́rú àná ni ó sọ̀rọ̀ náà wípé ìbànú owó nínàkúnà àwọn ìṣèjọba tí ó ti kógbá wọlé lórílẹ̀-èdè yìí ni ó fa orílẹ̀-èdè yìí sínú gbèsè tí ó jẹ́ wípé àwọn ìran tí wọ́n ń bọ̀ lọ́jọ́ iwájú lórílẹ̀ wọn ní ṣe méní, wọn ní ṣe méjì ju kí wọ́n san gbèsè ọ̀hún lọ. Àtẹ̀jáde kan nípasẹ̀ alábàáṣẹ ààrẹ tẹ́lẹ̀ náà, Kẹ́hìndé Akínyẹmí, ni ó ṣe àfihàn ọ̀rọ̀ náà wípé bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ náà nínú ìfarakínra pẹ̀lú àwọn tí wọ́n sọ pé wọ́n gba àmì ẹ̀yẹ nínú ètò kan tí àjọ kan tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n pe orúkọ àjọ náà ní Future African Leaders, tí ó jẹ́ àgbékalẹ̀ Pastor Chris Ọ̀yákìlọ́mẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò ìṣèjọba rẹ̀ ní ọdún 2003 ni ó ṣe ètò ìforíjì gbèsè fún orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí akẹgbẹ́ rẹ̀ tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Algeria nígbà náà, bí òun náà bí wọ́n ṣe ń ṣọ jùmọ̀ ṣe ní ọdún 2003 ọ̀hún. Inú ìwé ìròyìn ní Telegraph lẹ́tí lè ka ìròyìn náà tán láàárọ̀ òní o.
Àjọ TUC wọ́n ní ẹ fi òpin sí ọ̀wọ́ngógó owó náírà àti bí ó ṣe ń fi ojoojúmọ́ bàjẹ́ sí i. Àjọ Trade Union Congress, TUC, ti fi àìdùnnú wọn hàn lórí ọ̀wọ́ngógó tó dé bá owó náírà àti bí ó ṣe ń fi ojoojúmọ́ bàjẹ́ sí i, ní èyí tí ó ti ń ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí jẹ́, tí ó tún mú ìṣẹ́ òun òṣì bá àwọn ènìyàn orílẹ̀-èdè yìí. Ó wá ń rọ ìjọba àpapọ̀ láti wá ojútùú kíákíá sí ìṣòro yìí. Ó tún bu ẹnu àtẹ́ lu bí ìjọba ṣe kùnà láti ṣe àmúlò àdéhùn tó wà láàárín rẹ̀ àti àjọ Labour ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2023. Ó wá rọ ìjọba láti ṣàmúlò àdéhùn náà láti lè dènà àwọn ohun tó lè fa làásìgbò ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun. Ètò ọrọ̀ ajé ni kò lọ geere mọ́, tí ó ń ṣe ségesège báyìí ní orílẹ̀-èdè yìí. Èyí sì ti pagidínà ìlọsíwájú àwọn ilé-iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti kógbá wọlé, tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kò sì ní iṣẹ́ lọ́wọ́ mọ́.
Inú ìwé ìròyìn New Telegraph náà ni mo ti tún kalẹ̀ sí báyìí o. Níbẹ̀ náà ni iléeṣẹ́ NNPC ti ń fi ìdánilójú hàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má bẹ̀rù, ẹ má fòyà o, lọ́wọ́ tá a wà yìí kò sí pé à ń fi owó kún owó epo pẹtiróòlù lórílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ tí ó ń ṣe kò kárí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà ní Nigerian National Petroleum Company ni wọ́n ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè yìí lójú o wípé kò sí ohun tí ó jọ gbígbówólé epo petrol lórílẹ̀-èdè yìí lásìkò tá a wà yìí. Nínú àtẹ̀jáde kan nípasẹ̀ ọ̀gá àgbà ní agbọ̀n ìbáraàlú sọ̀rọ̀ ní iléeṣẹ́ ọ̀hún, Olúfẹ́mi Ṣónẹ́yẹ, ó ní kí àwọn orílẹ̀-èdè yìí pé kí wọ́n kọ tí ọ̀gbọ́n sí irú àhesọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ o, wípé wọ́n fowó lé epo àti wípé kò sí èròǹgbà kankan nílẹ̀ o láti sún oye owó tí wọ́n ń ta epo rọ̀bì lọ́wọ́lọ́wọ́ báyìí sí òkè. Ó wá gba àwọn ọlọ́kọ̀ jákèjádò orílẹ̀-èdè yìí nímọ̀ràn láti má fi ìbẹ̀rù bojo ra epo lọ́pọ̀ yanturu pamọ́ sínú ilé tí a mọ̀ sí panic buying. Ó ní nítorí pé lọ́pọ̀ yanturu ni epo pẹntiróòlù wà káàkiri ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní gbogbo eléyìí náà ó dá lórí bí iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí, NNPCL, bí wọ́n ṣe sọ wípé kò sí ohun tí ó jọ ohun tí àwọn èèyàn ń gbé kiri o, wípé ìjọba ń san owó ìrànwọ́ epo bẹntiróòlù lọ náà ní gbogbo ẹ̀ dá lé lórí o. Ìwé ìròyìn New Telegraph ó kọ ìròyìn ọ̀hún láàárọ̀ òní, àwa náà sì kà á sí etí gbọ̀nyìn o.
Ìbẹ̀rùbojo gbalẹ̀ bí àwọn agbésùnmọ̀mí ṣe ṣe ìkọlù nílùú Àbújá àti ní àwọn agbègbè kan ní àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn New Telegraph náà, ìròyìn kan náà tún wà ń bẹ̀ o lórí bí wọ́n ṣe ṣe ètò, bí wọ́n ṣe ná àwọn owó látàrí àbá ètò ìṣúná ọ̀hún ọdún 2024. Wọ́n ní ìjọba àpapọ̀ ó ti gbé ìlànà tí àwọn iléeṣẹ́ ìjọba lẹ́kalẹ́ka àti lájọlájọ tí wọ́n mọ̀ fi pawó wọlé báyìí o. Wọ́n ní wọ́n ti gbé síta o, níbi tí wọ́n ti sọ pé àwọn fẹ́ pé kí wọ́n máa pa èlé ìdá 100% sí àpò ìṣùwọ̀n ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà.
NNPC sọ pé àwọn kò ní èròǹgbà láti fi kún owó epo.
Nínú ìwé ìròyìn New Telegraph náà láàárọ̀ òní o, Wọ́n ní owó náírà lẹ́wà, wọ́n ní ó tún ti ṣubú yakata níwájú dọ́là pé báyìí ní ọjà pàṣípàrọ̀ pé 1,000 ó lé náírà 37, 1,035 naira sí dọ́là kan lẹ̀ òkèrè ní owó náírà wa jẹ́ báyìí o. Bákan náà, nínú ìwé ìròyìn New Telegraph náà, ẹni tí ń ṣe Magnus Abe, tí ń ṣe sẹ́nẹ́tọ̀ tí ń ṣojú àárín gbùngbùn South East ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní ó ti padà sí ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí èròǹgbà rẹ̀ láti díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP tí ó forí ṣọpọ́n. Inú ìwé ìròyìn New Telegraph ni mo ti rí àkọlé ọ̀hún.
Èyí tí màá fi máa káàdì ìwé ìròyìn Vanguard ló ní akọ́nimọ̀ọ́gbá àkọ́kọ́ tó kó àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí tí ọjọ́ orí wọn kò ju ọdún 17 lọ tí ó kó wọn sòdí lọ fún ife ẹ̀yẹ àgbáyé, Sebastian Broderick, jáde láyé ní ẹni ọdún 75.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni màá ti mú ìròyìn àkọ́kọ́ fún nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni níbẹ̀ náà ni ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí ò níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé àníṣe àbá ètò ìṣúná ọdún 2024 yìí, tí wọ́n pìyàmọ́ rẹ̀ fún ni àwọn tí wọ́n wà ní agbọ́nnu ìdarí ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí, Trade Union Congress, ni wọ́n ti sọ wípé owó àbá ètò ìṣúná tírílíọ̀nù 28.7, ₦28.7 trillion tí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu tí ó dábàá ẹ̀ ni ó jẹ́ èyí tí wọ́n pìyàmọ́ fún àwọn tí wọ́n wà ní ìgbọ́nu ìdarí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì jẹ́ wípé ìwọ̀nba péréte tí a bá ń sọ̀rọ̀ nípa òǹkà wa lórílẹ̀-èdè yìí ni àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Eléyìí ni ó jẹ́ bí ẹgbẹ́ Trade Union Congress bí wọ́n ṣe ń fi àìdùnnú wọn hàn sí bí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bí kò ṣe ń ṣe pé ó ń gbìyànjú àti móríbọ́ nìkan, ṣùgbọ́n tí ó ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí di aláìnírètí, pàápàá jùlọ pẹ̀lú àgbékalẹ̀ àbá ètò ìṣúná ọdún 2024. Ẹgbẹ́ àwọn olókoòwò náà, nínú iṣẹ́ ìkíni kú ọdún tuntun tí ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Comrade Festus Osifo, àti akọ̀wé ẹgbẹ́ náà ẹtí Comrade Nuru Tọrọ tí wọ́n buwọ́lù lọ́jọ́rú àná nílùú Àbújá, wọ́n ní ẹgbẹ̀lẹ́mùkún owó tí ó tó ₦8.25 trillion tí wọ́n sọ pé wọ́n pèyàmọ́ sílẹ̀ fún bíbọ́ bùkátà gbèsè tí wọ́n sì ti fi sínú òfin, wọ́n ní kò ní àmúyẹ kankan láti mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè yìí tàbí láti lè lé ìṣẹ́ àti òṣì tí ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí fínra lọ́wọ́lọ́wọ́ lùgbẹ́ rárá. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo ti rí àkọlé ọ̀hún o láàárọ̀ òní.
Ìwé ìròyìn Blueprint lèmi balẹ̀ sí báyìí. Wọ́n ṣekú pa imam, ọlọ́kadà àti àwọn mẹ́fà mìíràn ní ìpínlẹ̀ Plateau. Bákan náà, wọ́n jí àwọn ọlọ́kọ̀ èrò lọ ní másosẹ̀ Gusau sí Sokoto. Lẹ́yìn ìdánilójú gbogbogbà láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti dènà ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Plateau, àwọn agbébọn tún ti pa ìmáàmù mọ́ṣáláṣí Jímọ̀ kan pẹ̀lú ọlọ́kadà ní ìjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ náà. Orúkọ ìmáàmù ọ̀hún ni Muhammad Sani Idris, tí ó jẹ́ ìmáàmù àgbà fún Undu, nígbà tí orúkọ ọlọ́kadà náà ń jẹ́ Muhammad Gambo. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn agbébọn pa ènìyàn tó lé lọ́gọ́rùn-ún ní àwọn abúlé 23 ní ìjọba ìbílẹ̀ náà. Mínísítà fún ètò ààbò ní ìpínlẹ̀ náà, Bello Matawalle, sọ pé àwọn yóò rí i dájú pé wọ́n dá ètò ààbò àti àlàáfíà padà sí ìpínlẹ̀ náà. Alága fún ẹgbẹ́ àwọn Fúlàní, Garba Abdullahi, sọ pé àwọn ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn àjọ aláàbò létí. Ó ní àbúrò Imam Salisu Muhammad Sani Idris fi ara pa níbi ìkọlù ọ̀hún, tí ó sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn Dong ní Bokkos. Ó tẹ̀síwájú pé imam àti àbúrò rẹ̀ ni wọ́n kọlù ní ọjọ́ Ajé lẹ́yìn tí wọ́n wá sí àdúgbò náà láti wá mú àwọn ẹrù wọn tó kù níbi ìkọlù tó wáyé gbẹ̀yìn tí wọ́n ti jó ilé wọn. Ibẹ̀ ni wọ́n ti kọlù wọ́n tí wọ́n sì gbẹ̀mí imam, tí àbúrò rẹ̀ sì sálọ pẹ̀lú ìfarapa tó lóòrìn. Bákan náà, ní ọjọ́ Ajé bíi aago 8 kù 20 ìṣẹ́jú ní àwọn agbésùnmọ̀mí gba òpópónà másosẹ̀ Gusau sí Sokoto kan tí wọ́n sì jí àwọn awakọ̀ tó ń lọ sí Gusau gbé.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo tún ti rí ìròyìn eléyìí o, níbi tí wọ́n ti sọ pé ìjọba ìpínlẹ̀ Ondo ni ó ti sọ pé kí àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ondo kí wọ́n lọ rọ́kúnlé o di ọjọ́ tí kò ní gbèdéke. Lọ́jọ́rú àná ní ìjọba ìpínlẹ̀ Ondo ní kí gbogbo àwọn alága fúnṣọ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láwọn ìjọba ìbílẹ̀ àti àwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè pé kí gbogbo wọn lọ rọ́kúnlé o di ọjọ́ tí kò tiẹ̀ ní gbèdéke, ọjọ́ míì ọjọ́ rẹ̀. Ọ̀rọ̀ náà ló wáyé o lẹ́yìn àṣẹ tí ilé ẹjọ́ kan tí wọ́n pa ò léyìí tí ó dá àwọn alága ìjọba ìbílẹ̀ náà lọ́wọ́ kọ́ àti àwọn alága afúnṣọ́ náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wípé kí wọ́n yé pe ara wọn ní alága ìjọba ìbílẹ̀ mọ́. Èyí ni ó jẹyọ nínú àtẹ̀jáde kan láti iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ, léyìí tí Abíọ́dún Alóńgẹ́ buwọ́lù, léyìí tí ó ti pa láṣẹ wò fún àwọn alága ìbílẹ̀ náà kí wọ́n kó agbára wọn kúrò nínú ọ́fíìsì kó wa wọn. Àtẹ̀jáde náà ló kà wípé ó ti bọ́ sí etígbọ̀ iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ondo wípé pẹ̀lú bí ilé ẹjọ́ ti ṣe ní kí àwọn alága fúnṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò láwọn ìjọba ìbílẹ̀ àti àwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè náà ẹ pé kí wọ́n yé pera wọn ní tí wọn ò jẹ́ mọ́. Ó ní àwọn gbọ́ wípé àwọn alága kan tí wọ́n tún pera wọn ní alága. Ó ní wọ́n ó wá pa á láṣẹ o fún wọn wípé ó wá pa á láṣẹ fún wọn wípé kí wọ́n pa á láṣẹ fún àwọn adarí àwọn ìjọba ìbílẹ̀ yìí, head of local government administrations láwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ afúnṣọ́ o, wípé kí wọ́n bọ́ sí ìṣàkóso náà ẹbí afúnṣọ́ títí ilé ẹjọ́ yóò gbé ìgbésẹ̀ tí ó kàn lórí ọ̀rọ̀ náà. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí ìròyìn ọ̀hún o.
Ìwé ìròyìn Blueprint òun náà ni mo ṣe wà. Àwa ò ní aáwọ̀ pẹ̀lú àwọn alágbàtà epo lórí iye tí wọ́n fẹ́ máa ta epo, àjọ NNPC àwọn ni wọ́n ṣàlàyé bẹ́ẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ NNPC Olúfẹ́mi Ṣónẹ́yẹ ní Ọjọ́rú ní Àbújá ló sọ̀rọ̀ sí ìròyìn kan tó ń jà ròyìn ní ọjọ́ Ìṣẹ́gun pé aáwọ̀ wáyé láàrin iléeṣẹ́ NNPC àti àwọn alágbàtà epo lórí owó ìrànwọ́ tí wọ́n yọ lórí epo. Ó ní èyí kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí, àwọn alágbàtà epo sọ pé owó ìrànwọ́ orí epo ń lé sí i látàrí bí owó náírà ṣe di àkúrẹ̀tẹ̀ níwájú dọ́là ilẹ̀ òkèèrè àti owó epo rọ̀bì lágbàáyé. Alūkkóró fún ẹgbẹ́ àwọn alágbàtà epo ní ilẹ̀ Nàìjíríà, Ukadike Chinedu, sọ pé owó ìrànwọ́ orí epo ń ga sókè sí i àti pé lítà kan yóò máa lọ sí bíi 1,200, ìyẹn 1,200 ní ọjà àgbáyé.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ jẹ́ n sáré kó àwọn kókó bíi mélòó kan kí wọ́n dágbére nínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ òní o. Níbẹ̀ náà ni mo ti rí àkọlé kan níbi tí wọ́n ti sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Sierra Leone ni wọ́n ti fi ẹ̀sùn kan kan ẹni tí ń ṣe ààrẹ nígbà náà nígbà kan lórílẹ̀-èdè ọ̀hún, Koroma, wípé ó ń gbìyànjú àti ṣe tí ó lòdì sí ìjọba orílẹ̀-èdè náà, pẹ̀lú bí wọ́n ṣe sọ pé ó gbìyànjú láti ṣe ètò ìdìtẹ̀gbàjọba kan, ṣùgbọ́n tí ó pàpà forí ṣọpọ́n. Wọ́n tún wá tún sọ pé àjọ ECOWAS pé lónìí ni kò ní dọ̀là o, pé ààrẹ tẹ́lẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n gbé lápá ìyànká wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Fálànà náà tún sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune wípé pẹ̀lú ìwé àṣẹ o, ọmọ Nàìjíríà aláṣẹ àti máa lo ohun ìjà ní orílẹ̀-èdè yìí o. Bákan náà ni a tún sọ wípé ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ó ń kọ́ nípa bí wọ́n ṣe ń ya nǹkan ṣe nǹkan lọ́nà ti ọgbọ́n àtinúdá, art student náà ni wọ́n ní òun náà ti wẹ̀ èèyàn kankan, ó break World Guinness Record o, pẹ̀lú bí ó ṣe ṣe afẹ́kùn nǹkan, bí ó ṣe ṣe afẹ́kùn nǹkan fún 100 wákàtí gbáko. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti ka àwọn àkọlé ọ̀hún láàárọ̀ òní.
Jẹ́ kí èmi náà sáré fi àmì lè kún ní abala tọ̀dọ̀ mi. Ọwọ́ Hisbah ti ìpínlẹ̀ Kánò ni ó ti tẹ ọkọ̀ àjàgbé kan tó gbé ọtí tó lé ní 24,000. Ọbásanjọ́ ní àwọn ìran tó ń bọ̀ ni yóò san gbèsè èyí tí Nàìjíríà tó jẹ. Àdó olóró tó bú ní Iran pa ènìyàn 193. Kò ní jù báyìí lọ nínú kókó inú ìwé ìròyìn Fún ti tòní.
Àbí? Àti wakọ̀ rẹ̀ gúnlẹ̀ sápá bí lónìí yẹn.
Ìyókù tó di ní ọ̀la.
Ẹ ṣé tí ẹ wà mẹ́ẹ̀tẹ́ tún bá wa gbọ́ o. Àti fi dá yín lójú pé lọ́dún 2024 tá a wà yìí, ẹ láǹfààní àti gbádùn wa dáadáa lórí àwọn ètò tí a ti yàmọ́ sílẹ̀ fún ìgbádùn yín. Olúwaṣe olórúkọ tí èmi ń jẹ́ o.
Adéoyè ló kọ́ fàtà tó bí èmi lọ́mọ. A tún pàdé ara wa níwòye ọ̀la. Ó dìgbà.
Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ òun ni orúkọ mi. Káfíńrè pàdé o.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV.
Láti Prism 24 TV, àtúngbé tuntun dé.
Èrò aráyé lónìí.
Bọ́ọ̀rùn báyọ̀ lókè àkàtàrí àtúndé o.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi láti inú ìwé ìròyìn.
Èrò aráyé lónìí.
Làwọn ará ìlú ń sọ èrò sí lóríṣiríṣi.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi káàkiri àgbáyé.
Èrò aráyé lónìí.
Ó tún ti yá o, kájọ gbádùn ètò yẹn ó yá.
Èrò aráyé lónìí. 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 Èrò aráyé lónìí.
Ṣé wọ́n ń gbọ́ ṣọ́ńtẹ́tì? Àwọn tí ọ̀rọ̀ kan ń ṣọ́ńtẹ́tì. Ṣé wọ́n ń gbọ́ òun ṣọ́ngbọ́n ṣá? Àwọn aláṣẹ orílẹ̀-èdè wa ṣọ́ngbọ́n ṣá.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ táwọn ní pápá ṣòun lọ̀rọ̀ yìí já sí. Ibi tó bá tábà o, ó yẹ ká lè tún bẹ̀ ṣe. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ táwọn ní pápá ṣòun lọ̀rọ̀ yìí já sí. Ibi tó bá tábà o, ó yẹ ká lè tún bẹ̀ ṣe.
Àwọn adarí wa, àwọn olóṣèlú wa, ó yẹ kí gbogbo wọn lè gbọ́, kí wọ́n lè ṣàtúnṣe. Kọjọ́ ọ̀la dára, kí Nàìjíríà kó lè dára, àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè ṣàdúrà fún wa.
Àṣà tó gorí ọ̀pẹ̀rẹ̀ lé téńté. Ojú tó lé ojú tó kò káyé.
Tó lé ojú tó kọ.
Ìròyìn jákèjádò àgbáyé. Lórí èrò ará ìlú. Àṣà tó gorí ọ̀pẹ̀rẹ̀ lé téńté.
Àṣà tó gorí ọ̀pẹ̀rẹ̀
Ojú tó lé ojú tó kò káyé.
Ojú tó lé ojú tó kọ.
Ìròyìn jákèjádò àgbáyé. Lórí èrò ará ìlú mi.
Láti Prism 24 TV, àtúngbẹ tuntun dé.
Èrò ará ìlú mi.
Bọ́ọ̀rùn bá yọ lókè àkàtàrí ẹ̀gbọ́ o.
Èrò ará ìlú.